Ọ̀dájú Blessing bẹ́ ọmọ rẹ̀ lórí dànù, ó ló ti ń sunkún jù. Èpè ńláńlá làwọn abiyamọ ń gbé ìyáálé ilé kan, Blessing Enoh, ṣẹ́ dásìkò yìí pẹ̀lú bó ṣe fi àdá gé orí ọmọ rẹ̀ tí kò ju oṣù 11 lọ dànù nílùú Ughelli tó wà níjọba ìbílẹ̀ Yakan nípínlẹ̀ Cross River, nítorí tó ní ọmọ náà ń fi ẹkún tó ń sun da òun láàmú. Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí Blessing bẹ ọmọ rẹ̀ tí kò gbọ́, tó ń sunkún léraléra, ló lọ́ọ́ fìbínú mú àdá tó sì gé ọmọ náà lórí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Cross River, Irene Ugbo, fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Bẹ́ẹ̀ ló láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí, ṣùgbọ́n tó ní ohun táwọn gbọ́ ni pé Blessing ní àrùn ọpọlọ.